Orílẹ̀-èdè Nàìjíríà ní láti wà ní ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Èyí ni àwọn alẹ́nulọ́rọ̀ káàkiri ìpínlẹ̀ Ògùn, pàápàá Ìjẹ̀bú-Òde, níbi àpéjọ láti ṣe ayẹyẹ ọdún òmìnira 75. Anthony Gardner jábọ̀ ìròyìn pé ìgbésẹ̀ náà wà ní ìbámu àkòrí ayẹyẹ ọdún òmìnira ti ọdún yìí. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwuyì.
Fún ọdún 75, ìlérí òmìnira wà fún ìdánwò láàárín àwùjọ, ọrọ̀ ajé àti òṣèlú. Ayẹyẹ ọdún 75 yìí rántí wa pé pẹ̀lú ìdojúkọ, ó tún yẹ ká ní ìrètí rere. Nígbà tí wọ́n ń ṣe àjọyọ̀ ọjọ́ òmìnira ní ìpínlẹ̀ Ògùn, àwọn Kìrìsìtẹ́nì ti Ìjẹ̀bú-Òde tún jáde ní ìlú Ìjẹ̀bú-Òde láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Díẹ̀ nínú àwọn olórí ìjọ Kìrìsìtẹ́nì ṣàlàyé pé ó bá ìwé mímọ́ mu pé kí àwọn onígbàgbọ́ máa gbàdúrà fún àlàáfíà àti ìdàgbàsókè Jerúsálẹ́mù wọn, èyí tó túmọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn apá mìíràn ní ìpínlẹ̀ náà, àwọn ọ̀dọ́ ní agbègbè Ìpókíà tún jáde ní yanturu láti ṣe àjọyọ̀ ọdún òmìnira náà pẹ̀lú ìpolongo dídènà ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, lílo òògùn olóró àti àwọn ìwà búburú mìíràn tó wà láàárín ọ̀dọ́ Nàìjíríà. Àwọn olórí ẹgbẹ́ náà pẹ̀lú alága ẹgbẹ́ àjùmọ̀ṣepọ̀ onígbàgbọ́ ẹ̀ka gúúsù ìjọba ti ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo àlá àwọn tó ṣe ìdásílẹ̀ orílẹ̀-èdè yìí kò tíì wá sí ìmúṣẹ, a ò dúró sójú kan. Ó tún tẹ̀síwájú pé àwọn Kìrìsìtẹ́nì pàápàá ní orílẹ̀-èdè yìí dúró ṣinṣin nínú ìlàkàkà wọn láti jẹ́ kí ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà àti láti mú kí àlàáfíà tó wà láàárín àwọn aráàlú gbòòrò sí i. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ṣe àtúpalẹ̀ ìròyìn náà.